La fi ní kí bàbá Ọbásanjọ́ fọwọ́ sí i pé kó ní kálukú kó máa lọ ìlú ẹ̀, kí bàbá ó yéé gbè wọ́n lẹ́yìn mọ́. Ẹ wò ó, ẹ wo tó ń lọ, bàbá, ẹ dá sí i.
When we are full of wickedness. I just read under the news that Emefiele has just returned 4 trillion naira. It is not 4 million. It's not 40 million. It is not 400 million. It is not even 1 billion. Not 2 billion. Not 4 billion. Not 40 billion. Not 90 billion. Not 900 billion. 1 trillion. Not 1 trillion. Not 2 trillion. Not 4 trillion, 4 trillion naira. One person as the former governor of the returned to Nigeria Federation account. And such person belongs to a church. He goes to him to say, "God, I thank you." Whether he's Alakuba, whatever he's praying. How will God answer when you are holding trillions? That trillion, share it to Nigerians that are 200 million. Just check. He's holding 4 trillion. Do you know how much everybody will get? But
Ẹ̀yin èèyàn wa, ẹ tún gbọ́n tá a tún rí gbọ́ lọ́sàn-án yìí o. Ariwo Tinubu, Tinubu ń tó mébi pa yín rèé o. Bàbá, ebi ń pa wá, bàbá, ebi ń pa wá. Tinubu, ebi ń pa wá, Tinubu, ebi ń pa wá. 4 trillion náà dá padà yìí. Ó yá, wicked soul, ṣáwọn ẹni afẹ́ bá gbére la fi ní kí bàbá Ọbásanjọ́ fọwọ́ sí i pé kó ní kálukú kó máa lọ ìlú ẹ̀, kí bàbá ó yéé gbè wọ́n lẹ́yìn mọ́. Tí bàbá bá ti bá wa fọwọ́ sí, regional náà ó ṣeé ṣe. Bàbá ń ṣe wá, bàbá ń gbà wá. Ẹ mọ̀ ní wo mo tún gbédé lọ́sàn-án yìí. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ lórí eléyìí. Ẹ bá wa yẹ̀ wò, gbogbo ẹ̀yin blogger, ní pé tẹ́ ẹ bá tún bẹ̀rẹ̀, ah, Tinubu ni o, ee, Tinubu ni, kásàtì ẹ̀ ṣe regional yẹn, àtòdá 4 trillion padà, àtòdá 6 trillion padà, kán sábà wa kán jọ torí Ọlọ́run, kán bá wa ṣe regional kó ní kálukú ó wà. Ó tó gẹ́ẹ́. Wọn ò joyè president, wọn ò joyè senate, ó senate náà nínú wọn tiẹ̀ wà. Ó yá, ẹ worú owó ẹnìkan ṣoṣo àló ní limousine, mọ́tò tó wà lágbàlá rẹ̀ ju kódà president Amẹ́ríkà ò ní irú ẹ̀. Ẹ ṣe bí ń ta mọ́tò ní limousine ẹnìkan, ẹ wo bó ṣe dàbí ipa ńlá. Ẹ wòran, ìsì tún sọ pé ẹ let them bring in come, let them bring in come, tí tún lérí Nàìjíríà. Mo ti ríbi tó lè tí ń lérí tí wọ́n sì fi sílẹ̀. Ṣùgbọ́n táwọn ọmọ bá jí panla, ẹ pa wọ́n dànù. Ẹ má jẹ́ apara wa mọ́. Ẹ̀yin kidnappers, ẹ lọ jókòó yín. Àwọn ẹni tó yẹ kọjú mọ́ rèé. Àwọn Yíbò ti pa wá tán, torí táwọn Yíbò ara wọn ò bá wà láàárín rẹ̀, kò ní láyà láti ṣe tó ṣe. Ẹ gbọ́yé báǹkì ẹ̀ ni à ń sọ níjọ́ sí ẹ ṣe bí bóyá àkàn àhesọ ni. Àní ní ìsìn kó ní kálukú ó pọ̀ sókè rajà ni kó sọ tó bá wà nù ẹ̀. Ẹ má sọ pé alágbájá báyìí báyìí ni rárá, sọ síta. Tá bá mú wa, àjọ jókòó náà ni. Ẹ̀wọ̀n kì í ṣe ilé ẹran, ilé èèyàn ni. Ǹjẹ́ gbọ́, bàbá Ọbásanjọ́, ẹ wò àwọn ẹni tẹ́ ń gbè lẹ́yìn. Ẹ wòran tán fi ń pe Yorùbá ní rascal. Ẹ wò ó, ẹ wo tó ń lọ, bàbá, ẹ dá sí i. Regional la fẹ́. Àbáwá gba regional kẹtún wá, bàbá Ọbásanjọ́ kẹtún di president, kò ṣe nǹkan kan. A gbà fún yín, ẹ tí ẹ máa ṣe lọ. Àwa mọ̀ pé básìkò bá tó, ẹ ní gbé lọ. Arákùnrin yìí olódòdẹ, bàbá yìí olódòdẹ, ọmọ Àbíbátù Mọ́gàjì, Tinubu ní ń jẹ́ bẹ́ẹ̀. Oníṣòwò ni, ẹjí ó ṣiṣẹ́ rẹ̀. Ẹ̀ka politics sa ogun lẹ́ka.
Lẹ́ẹ̀ka, èmi ò ní sọ̀rọ̀ burúkú sí yín bàbá, mi ò kì í ṣaláìlójú tí mi dẹ̀ ní sọ̀rọ̀ ságbàlagbà. Kí ló dé? Gbogbo owó ilẹ̀ Yorùbá ni wọ́n ń kó lọ fún wọn, wọ́n sì láwọn làwọn generate Èkó, àwọn làwọn generate. Kódà kì í ṣèkó nìkan ni Yíbò wà. Ìgbà wọn ò wá rí kan ṣe mọ́, wọn wá tún lọ dà wọ́n sí inú igbó Abẹ́òkúta àtìjẹ̀bú, wọn ní kan tó máa pa wá. Bàbá, nínú ìlú tẹ́ ẹ wà, tẹ́ ẹ kọ́lé sí, shame of Yorùbá, tẹ́ ẹ lè pe bàbá sí àkíyèsí tí ń ṣẹlẹ̀ nílùú ẹ̀. Ọmọ Yorùbá ni yín, kí ló dé tẹ́ ẹ fi ń gbè lẹ́yìn ìkà? Tẹ́ ẹ fi ń gbè lẹ́yìn ìkà bàbá? Tọmọ Yorùbá bá tiẹ̀, ẹ̀yin nìkan ní Yorùbá ó kọ́kọ́ ṣẹlẹ̀. Ṣebí tiyín wọn ò tiẹ̀ pariwo pà ní dìbò fún Tinubu? Ẹ Tinubu kò sẹ́ni tó pariwo bí wọ́n bá tiẹ̀ dìbò fún yín. Ẹ mọ́rú ariwo tán pa lórí olódò dẹni tá àti ẹ̀ mọ̀ pé yóò wọlé, tó sì jẹ́ Yorùbá ara wa ńlá sírí 1 2. Ẹ dákun, leaders wo lẹ́nu ló lẹ́nu àti kọjú mọ́ Tinubu pé yín ìjọba ààrẹ o mọ̀jẹ̀ kó ṣe kinní kan ayọ̀ ga ẹni tó bá sọ bẹ́ẹ̀. Tinubu ò bá kọ́ bọ̀, gbèsè ló bá lọ́tún lọ́sì. Tinubu ló gbé Buhari wá o. Ẹ sì kígbe pọ́básanjọ́ ló gba àwọn Yíbò lẹ́ẹ̀lẹ́ pé kán wá tún wá pa wá díẹ̀ sí i. Ẹ kígbe yẹn. Ó yá, ta ló wá wọ́ọ̀sì jù? Ẹni gba Buhari wá tí nǹkan sì ń rọra lọ, ń sì ń gba gbèsè, ń fi àṣẹ wọn ń kówó pamọ́ ni. Gbogbo gbèsè tí bàbá yìí tó ń gbà pátá, Emefiele sì gbà lọ. Áwù, ọmọ yánmẹ́rin, ọmọ Yíbò, òun àti Diezani sì wọ́n sì fọ́ Nàìjíríà pàṣàpàṣà tí wọ́n ló pọ̀ jù. Kí ló dé? Ibo lẹ́ ń kówó lọ? Ojú inú kòtò ẹsẹ̀ 6 yìí náà lọ ni. Tẹ́lòmí ò mọ̀gbà tí ó dìde. Àwọn á ń pariwo Tinubu. Ó mọ̀ ṣe lára yín o. Ẹ bọ́ra lẹ́ẹ̀lẹ́ fẹ́mẹ́fẹ́lẹ́ kẹ́ ẹ gbèsè pé abiyamọ. Ẹ wá ń bọ́ra lẹ̀ fún Tinubu. Nǹkan tó ti wọ́n o kò ṣe ní mọ̀ wọ́n trillion, 4 trillion, kì í ṣe 1 billion, kì í ṣe 2, kì í ṣe 3, kì í ṣe 4, kì í tún ṣe 1. Ah, ó mà ṣe o, 3 3 trillion, 4 trillion. Tá a mọ̀ bá ṣe tún pé billions lẹ́yìn ẹnìkan ṣoṣo. Ẹ dákun, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà kúrò lọ́wọ́ Ọlọ́run tètè ní kán gíráàpì gbogbo báǹkì báǹkì tó ṣí, èyí tó wá tó ti kó tó ti fíìsì rẹ̀ ńlọlọ́run. Àmọ̀gbà tọ́lọ́run ò ní kílù tó ti lọ gbé pamọ́ kó jù lẹ́ẹ̀lẹ́, torí àwọn máa fíìsì owó ni wọ́n sì fi ṣiṣẹ́ sílùú wọn, wọ́n fi tún lu wọn ṣe. Èrè orí rẹ̀ ni wọ́n máa gbélé yín lọ́wọ́. Kán yá stọ́ọ̀pù ẹ̀, wọ́n ṣe stọ́ọ̀pù ti Abacha tá a fi rí 9 billion gbà. Bàbá, ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń jáde fún Tinubu tẹ̀ ń kìlọ̀ fún, ẹ bá wa jáde pé kí rẹ́jọ́ náà ò ṣeé ṣe. Ee, kó ní kálukú kọ́kọ́ lọ lú ẹ̀ ná. Àjọ gbé ńgbà yẹn á máa tẹ̀lé lọ oníkálukú. Ilé wọn wà ńlẹ̀, wọn wà á dé wá bálé wọn kán lọ tó ó. Yorùbá tán bá bí dáa kó lọ sílùú wọn, kó lóun fẹ́ lọ bá ń ṣiṣẹ́. Èsì ní yọwọ́ omi wọn kà yà sọ́dọ̀ yín. Mélòó lẹ rí Yorùbá lù wọn? How many Yorùbá dey for Igbo land, Emefiele land? Nobody. Emefiele just hear say Yoruba want to be president in the coming one. Look at the kind money this stupid man like Okporoko. Look at the way he pack money and he never finish. The one wey he don fix for bank, bank, bank. How are they going to collect it? Until the date wey he sign. See, only one. Na so Diezani too, she come talk say cancer, na that cancer go kill that one for London. Na that cancer go kill am. Kí la ṣe fún yín? Ẹnìkan wá lóun jẹ́ Òun kinní kan bí Biafra ọba ṣe lọ, ẹ máa lọ Biafra yín. Ó tó gẹ́, ó tó gẹ́ kó ní kálukú ó wà nílùú ẹ̀. Bàbá Ọbásanjọ́, àìṣe Yorùbá rascal mọ́. Ẹ sọ fún wọn pé a fẹ́ à ń lọ rẹ́jọ́ náà. Orin tó kù tẹ́ ẹ máa kọ nìyẹn. Tá a bá tún gbọ́ pẹ́kẹ́ ìpẹ́yìn Tinubu kinní kan, wàláì, màá wá àwọn èèyàn tí ń sanwó fún tá a sì wò yín, tẹ́ sì kó wa sẹ́wọ̀n, kẹ́ wá rojọ́ lórí wa, kẹ́ ríran wò á wín nìyín. Bàbá, ẹ wá wo àwọn ẹni tẹ́ ń gbè lẹ́yìn, ẹ wá wò wò àwọn tó ń bú wa lójú yín, tẹ́ ẹ̀ lè gbìjà wa. A béèrè 4 trillion, wicked man, 4 trillion, wicked man. Sóté Àtìkù náà bẹ́ẹ̀ ha. Ṣùgbọ́n àwa náà wá tó ń tẹ̀ láwọn àkà yìí wípé kán release àwọn ọmọ olórí ibú tán wà láhàámọ́. Ẹ rí i pé Yorùbá gọ̀ lóòótọ́. Abájọ ìgèdè tí wọ́n ti ń sọ yín lórúkọ ní Benue, wọ́n bá kọ́lé wọn á yà kọ́ Yorùbá gọ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ bá wá gọ̀, bẹ́ẹ̀ bá wá gọ̀, àwọn rokoroko wà ń lu yín, ẹ gbé fún wọn, ẹ wá ń gbélẹ̀ fún gèdè. Ẹ gọ̀ náà, ẹ gọ̀, amukú mẹ́kọ̀ọ́ nìyẹn. Ẹ bá wá ra alẹ̀ tán tán mọ̀ pẹ̀lú èbó lẹ́wà wọn àtúnṣògùn sí wọn àtìyẹn pamọ́, ó kà tí wálé. Ẹ gọ̀,